Ó ti gbé wa ní ìgbèkùn rí. Àsìkò agbára ti wà nínú ìgbèkùn èṣù. Àní kí gbogbo ipá èṣù lè kú. Ó ti gbé wa ní ìgbèkùn rí. Àsìkò agbára ti wà nínú ìgbèkùn èṣù. Ó ti jọba o. Ó jọba. Ó yá gbọ́ nígbà tí mo rí bani kúrẹ́ lórí sámi wo. Ẹyọ, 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 ẹyọ. Ó ti jọba láyé mi, ó tún jọba lọ́kàn mi. Ó jọba nínú mi bẹ́ẹ̀ ni ó jọba. Ó jọba lórí ayé mi, ó tún jọba nílé mi gbogbo. Ó jọba, ó jọba, ó jọba, ó jọba. Ó ti jọba, ó jọba, ó jọba, ó ti jọba ayé. Ó jọba láyé mi, ó tún jọba nílé mi o. Ẹyẹ wá sọ wípé àtìdé, àtìdé ládé yẹ. Àtìdé, àtìdé ládé, àtìdé bàbá ládé. Àtìdé ládé o. Adé bàbá ládé. Adé bàbá ládé o. Adé bàbá ládé. Adé bàbá ládé o. Ó jọba títí. Ó jọba títí o. Olúwa jọba títí.
Ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí kì í pẹ́ pọ́nmọ́ rẹ̀. Ó wá ta, ó wá ta, ó wá ta, ó wá ta síwèé. Jésù wo ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè bàbá ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ọba mi ti lè sọ̀rọ̀. Jésù wo ṣóun ló gbà ní. Ẹlẹ́dùmarè mo dúpẹ́ ọba mi ti lè sọ̀rọ̀. Jésù wo ṣóun ló gbà ní. Ẹlẹ́bùrú ìkẹ́ mo dúpẹ́ ọba mi ti lè sọ̀rọ̀. Jésù wo ṣóun ló gbà ní.
Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́. Ọba tí a pè tó sì ń jẹ́ wá o. Olúwa ló máa jẹ́, ló máa jẹ́ o.
Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́.
Àtọ́bọ̀dá.
Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́. Ọba tí a pè tó finá dáhùn.
Olúwa ló máa jẹ́. Elédùmarè bàbá ńlá tójú dèdè ọba lọ, Ọlọ́run tí ó lákàwé, Ọlọ́run tí ò láfiwé, gbèǹgbè kì í sí ẹ̀kú ọ̀run ṣògo ara mọ́jú ọ̀run. Ọba láàánú, ọba lónìí, ọba títí ayérayé, ọba lọ́jọ́ gbogbo, ọba ìbẹ̀rẹ̀ àti òpin, ìrẹ̀lí Alpha àti Omega. Bàbá mímọ́ tí jẹ́ mímọ́ tí mú mímọ́ tí sọ mímọ́ tí gbénú mímọ́ jọlá. Tó fara sí bí òkè, alágbádá iná Ọlọ́run ọ̀run, ọba tí a pè tó sì ń jẹ́ wa, Olúwa lẹ ó máa jẹ́, lẹ ó máa jẹ́ o.
Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́.
Lẹ ó máa jẹ́ o.
Olúwa ló máa jẹ́. Olúwa ló máa jẹ́. Ọba tí a pè tó finá dáhùn. Olúwa ló máa jẹ́.
Ara ẹ̀ wá wòran.
Kábíyèsí ọba mímọ́ tó jẹ́ mi ní o. Èmi ni má máa ṣe bẹ̀rù wáyé. Ọba ògbéni níjà kẹrù oníjà. Àbùlọ olópin Ọlọ́run ọ̀run tí ń jẹ́ mímọ́. Tí mú mímọ́ tí gbẹ́nu mímọ́ ṣe ọ̀la. Ẹlẹ́dùmarè ọba mi nínú fùfú. Ọba tó gbẹ̀lẹ́jọ máa ní koríko lójú. Ọba tó pọ̀run ṣe bùgbé tó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ẹ máa lè wí lè ṣe o.
Ẹ lọ sí mi àrùjọ, àwọn ní bàbá kan tó wòye, òun ló tún lé ayé àṣẹ. Bóyá mo ní Jésù ṣe fún mi. Ìwọ nìkan lèmi yóò máa sìn. Ọba mímọ́ ṣe fún ìtọ́jú mi tó ṣe fún ẹ o. Jésù ṣe fún mi. Ìwọ nìkan lèmi yóò máa sìn.
Lẹ́sẹ̀ o. Ẹlòmíì half body ló ní o. A ṣeré bí o. Ok, wàá gbẹ́sẹ̀ yẹn báyìí. Ọ̀yá, ṣẹlẹ̀ gbé, gbé, ṣẹlẹ̀ gbé, ṣẹlẹ̀ gbé, gbé, ṣẹlẹ̀ gbé, gbé, ọ̀yá, ṣẹlẹ̀ gbé, gbé, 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 ṣẹlẹ̀ gbé, gbé. Mo ní ayi, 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 mú jọjọ. Ayi, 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 mú jọjọ. Ayi, ayi, mú jọjọ. Ayi, ayi, pariwo. Somebody We are going up. Ẹ mọ̀ báyìí má ṣe nà. Oya, we are going. Higher, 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 higher. Hey, we are going.
Hallelujah! Oh, what an awesome praise time. He says, the Bible tells me that when praises go up and blessings come down. It's been an awesome moment with the Lord Jesus Christ, all the way from the United States of America. This is Luli Concert Live Sunday Worship. Join me, shout hallelujah! Oh, yes. All right. We've come to the end of this session and be expecting us in the next 2 weeks, which is August the 16th, 2020. We're bringing you another edition. Hot, hot, hot praise and worship to the Lord God of Celestial. God bless you all. Join us August 16, 2020. Thank you very much.
Together. May the grace of the Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit rest and abide with us, be with us. All that we have done today, Lord, let it be acceptable in your sight.
Amen.
In Jesus' name we have prayed. Amen. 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 In Jesus' name.
Méje.
Let us shout seven hallelujahs to praise the Lord. Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Woo, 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 woo.
End the light. End the light. All right. Please, let's take pictures before we go. Please, pictures. Group pictures, please. Before we go. But I'm coming, I'm coming. With the lights and everything. Please, let's do it fast.
Ẹ fẹ́ ya fọ́tò.
Pictures.
Ẹ bá mi ya mọ́tò súnmọ́.